Ọmọ àpèmílì lẹ́bàá jagun ọmọ bíbí gómìnà fún mi tí mà ṣiṣẹ́ lé mínísítà bójútó àwùjọ ní Benin. Àwọn ènìyàn wá ohun rere ní tsá láti ọ kí ìjọba ìlú ọ̀fẹ́ ní okútsẹ́ torí nyé ni a ti wàá tù ẹ̀ ó ti sọ́sí òde nua yé olùgbò ta lọ́wọ́ ló ètò ọjà àti mú òfin yé àkáfùmú yẹ jókòó àti mú sí àbá ti mú jókòó mẹ́ ìkéré gbódà lẹ́tsẹ́ tuntun láti ọrí àtìtsẹ́ yẹ kó kẹ́gbẹ́ bẹ̀ hàn síbẹ̀ ìtànà yìí di ilé tsẹ́ kó yọ tán tsẹ́ àtìtsẹ́ yìí àwùjọ yìí wà lọ́jọba tí àkáyọgbẹ́ kẹ́sì lé ilé iṣẹ́ tuntun yìí nìyẹn àkópọ̀ tí ìjọba ní kálí sùúrù tí wọn kó gbàyàn tuntun wọn tí bójú àfún wọn lẹ́kọ̀ọ́ tán yìí nìyẹn wọn kó tí ilé tuntun yìí ń wí wọn ndéǹdé ọ àgbàyàn tuntun wọn tí a sẹ̀ fún wọn lẹ́kọ̀ọ́ yà fún wọn lẹ́kọ̀ọ́ tán tí àgbà yìí máa ń ṣàyọ̀ ní ìjọba rẹwà tẹ́rù tí ó fún mú òyàn lọ lídìí ọ sáfùmú tó àfínì wá lídàá tí a tó fún di títí ọjọ́ kan sì yẹn àkàtún àìkó lé ilé ẹjọ́ wíwí lídàá ń jẹ́ ohun rere. Ó tàn ń wẹ̀yí tẹ́ àwí ní ndéǹdé ọ ìrà wa àmúsílẹ̀ òfẹ́ ní ilé ẹjọ́ gbo kò tí ń ká lọ nùmí bò kò mọ̀ yàn bẹ̀ gbo kò yọ kẹ́tì nǹkan bẹ̀ ó jọba ní olúluwa talọ́n ti yan pípọ̀ kó lọ́nà yàn lóní o kò tí kò jẹ́ tó mọ̀ yàn dandan bíbí kan yìí tán náà lọ tí bó lé ìwé màkà tó àwọn gbàgbẹ́ ní ká fún ẹ. Ó yọ wa ní òfin yìí wà lò wọ́n ṣe tó yàn pípọ̀ lóní àwọn àtòjọ tí kúnnukún ẹ wà chíchẹ́ má láti ọ̀tsẹ́ gbà tí kó máa jí àkóbákó abára ká máa tsojo fi lé itsẹ́ ẹ̀yà gbẹ́ fi ni wa yé tu wa ni torí rere wa ní àgbẹ̀ wa ni torí àkómọ tsolú èrè yé tètè bẹ́ẹ̀ tse gbà wé ma ètse owó ọkọ̀ yé tse fulọ lágbómẹ̀ ń pàtsẹ̀ tse tse fulọ tse wa ètse owó yẹ tánà yẹ kó owó yẹ tse kẹ́ gba àrè ìwé mọ́ nílé ẹjọ́ tí ló ní ìtsà yìí àkó bu owó ọkọ̀ bọ̀ kó ní òyìnbó mìíràn wà tí yóò lọ ìwé mọ́ okó yọrí gbà lọ́jọ́ òbú ẹ̀tọ́ sùn fọjọ́ òbú méjì tánà orí ìwé mọ́ gbà ó kókó mọ̀ yàn kàn lágbómẹ̀ tó lọ lágbómẹ̀ ǹyẹ́ ní àpò ẹ̀jì xɔxɔ tsẹ́dzi wa xala si lọ́gùn fún ìra wa ó yọ wa ní ìjọba olùgbò wa ta lọ ó bu yẹ bọ̀ fini tí ó fún gbẹ́ ilé ẹjọ́ yẹ wá lẹ́dọ̀ wa lídàátsà àkótọ́ àkókò rẹ̀ kẹfẹ́ ni egbèlú àyàkó bu ọkọ̀ lọ́lé lítilẹ̀ àyàkó kẹsùn bá àkóríwé máa ń gbà lọ́jọ́ òbúlé àkótọ́ àkókò rẹ̀ kẹyàn bá ní ń rere tàn náà ṣe fini tí aláti ọ dúpẹ́ fìjọba tí aláti ọ kí ẹ̀nà kútsẹ́ torí nwífẹ̀ ní òfin ti wí sí ọ̀nà ká dá ilé ẹjọ́ wíwí 24 ní Benin kpó tánà kójó yàn kpó rígbà lídìí kpó lílu ọ́ àmọ́ títí gbèlò ní 14 nyanko yọ dání ọ̀ni yìí ẹ̀ ní àkádá lídìí báyìí àkádá lídìí báyìí lọ ìyé ìjọba ta lọ́wọ́ àṣàyọ́ ní wọn kó dá mẹ́ta mọ́ná 14 yìí ti wà á ṣe kó di 17 tsako wò títí tsa náà ká mú sí Malanville tsa ká mú sí Datsa tsa ká mú sí Kome aláti ọ̀kínjọba torí bóna wọ́n àámú lọ lókòkú àkókò mú lọ lókòkú náà tsa kò mú fi Datsa tse kó àkàn òkókó wọn ìjà tsa kó ti gbà ẹ́ tán kó àkàn òkókó wọn tse kò rí fẹ́ ní àkóyọ̀ fẹ́ níjọba ẹ̀gbó kò pé ní lincoln ẹ̀ ǹdẹ́ǹdẹ́ ọ́ àní ti Datsa ni mẹ ìkéré bóyá nílé ẹjọ́ ẹ̀ lí ibi ẹ̀kọ́ tsitsẹ́ tó ẹ̀ lí ìlú yìí ó làtsẹ́ tán ìyá mu sí Datsa tsa yọ Datsa gbo gbòmìnà gbo ní ó làtsẹ́ ta àmọ́ ọmọ wẹ̀sẹ̀ ọmọ tsabẹ́yàn kpó bá na mú àkáyọ̀ àwa lí Datsa bẹ̀ tsaka wa tse ìwé ma yẹ wà lánàá ká tse hàn torí ìjọba tse ó sì lé òyàn kpó kó ra àǹfààní yìí kó máa jí ẹ̀tọ́ àlọ́ di jíjì tánà orí ìwé ma yìí ìjọba láti ọ̀fù ẹ̀ ọgbà ányá tse tsa tse sí bẹ́ẹ̀ ni.